Ọpẹ́ f'Olúwa,
Olúwa,
ọba tọ́pẹ́ yẹ,
tọ́pẹ́ yẹ,
tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kó má ṣì wá lọ́nà láéláé. Àfọpẹ́ f'Olúwa,
Olúwa, tọ́pẹ́ yẹ,
ọba tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kó má ṣì wá lọ́nà láéláé. Kó má ṣì wá lọ́nà láéláé. Kó má ṣì wá lọ́nà láéláé. Àfọpẹ́ f'Olúwa,
Olúwa, ọba tọ́pẹ́ yẹ,
tọ́pẹ́ yẹ, tó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà, kó má ṣì wá lọ́nà láéláé.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa ọmọ Amina. Ọlọ́run bá máa ṣàbá wa ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún àti gbogbo àwọn ará ilé rẹ̀ lápapọ̀, àti gbogbo àwọn bàbá wa tí wọ́n ti gbìyànjú lójú ọ̀nà ẹ̀sìn tí gbogbo wọn ti lọ, ọlọ́mọṣàbá san wọ́n lẹ́san rí. Bẹ́ẹ̀ náà la ṣàdá fún bàbá wa tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò wa ní gbogbo ìgbà ní gbogbo ọdọọdún, Alhaji wa late Yunus Gbọ́láhàn Àtàndá Muhammad Al-Awwal, tí wọ́n jẹ́ bàbá àdínní wa ní Òwúdọ̀tún lánàá. Ọlọ́mọṣà bá wa kẹ́ wọn, ọlọ́mọṣà bá wa gẹ̀ wọn, ọlọ́mọṣà bá wa yọ́nú sí wọn, bá wa gbà wọ́n láàyè nínú sàárè wọn, kó wọ́n lá dáadáa tí wọ́n ti ṣe káàkiri àgbáyé nínú ẹ̀sìn. Ọlọ́run má fi bàbá náà lẹ̀ láìkẹ́ o. Gbogbo mọ̀lẹ́bí wọn, gbogbo mọ̀lẹ́bí Lawal látòkè délẹ̀ láwọn ọmọ tí wọ́n jẹ́ àgbẹ̀ntẹ́yìn ṣe eré tí wọ́n wá ń ṣe dáadáa lẹ́yìn ikú bàbá wọn, ọlọ́mọṣà bá wa tọ́jú àwọn ọmọ náà. Ilé bàbá wa Gbọ́láhàn Lawal, ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó bàjẹ́, má jẹ́ kílé wọn ó dàrú. Gbogbo àwọn ọmọ náà ọlọ́mọṣà bá wa san wọ́n lẹ́san rí. Ọlá la haula. Bàbá wa ní ààyè yìí tí wọ́n jẹ́ ìmáàmù wa gbà láàyè yìí, ọlọ́njẹ́ ara wọn náà pẹ́ o. Gbogbo àwọn bàbá wa láàyè yìí, ọlọ́njẹ́ àrí wọn pẹ́ o. Gbogbo ẹ̀yin wa lásàlátù, ọlọ́mọdé ó bàjẹ́ o. Òwúdọ̀tún ní ìfẹ́sowápọ̀ mosque ní NTA ní Abẹ́òkúta, ọlọ́mọdé ó dàrú láéláé. Ọlá oníṣẹ́ ńlá tí ń ṣe Ànábì Muhammad. Gbogbo àwọn àfáà tí a jọ ń tukọ̀ láàyè yìí, ọlọ́mọdé rẹ̀ àwọn náà. Ibi agbésùn lánàá náà ni a ti gbé à ń bá ọ̀rọ̀ Ànábì Musa
Alayhi salatu wassalam.
àti Fáráò tí wọ́n jọ ń pò bọ̀ pẹ̀lú àwọn ọmọ ọjọ́ rẹ̀. Ibẹ̀ ni agbésùn lánàá, a tún wá gbé níbi tí Ọlọ́run tún gbé bá wa sọ̀rọ̀ lọ sí ọdún sọ fún Ànábì Muhammad ba'da isti'adha wal basmala bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Naam.
قالوا أوذينا من قبل أن تأتينا ومن بعد ما جئتنا. قال عسى ربكم أن يهلك عدوكم ويستخلفكم في الأرض وينظر كيف تعملون.
Naam.
ولقد أرسلنا آل فرعون سنين ونقص من الثمرات لعلهم يذكرون.
Yazaka.
Wa idha ja'atuhum.
فإذا جاءتهم الحسنة قالوا لنا آسي.
Nígbà tó tún dé tó mọ́rọ̀ Ọlọ́run wá bá wa, Fáráò tún ní ìnira tó tún gbé bá wa. Ṣé mọ̀ pé àdéhùn tí Fáráò ń bá bọ̀ pẹ̀lú wọn náà ni pé wọ̀nà ayé ní sáà ahùn ń máa ń rí àwọn obìnrin wọn mọ́lẹ̀ lóòyẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àbùná ahùn, àwọn ọmọkùnrin, Fáráò ní ẹ pa wọ́n, tó bá ti gbọ́pọ́ bí ọkùnrin á ní ẹ lọ pa, nítorí àlá tí wọ́n ti rọ́ fún ni o.
Pé á bí ọmọ kan tó jẹ́ ọmọkùnrin nínú ìlú yìí tó ṣe pé òun náà ni ó mú ìparun dé wá bá ọlá rẹ̀. Ó wá padà wá pé gbogbo ìlú pé tó bá ti bí ọmọkùnrin o, ẹ má jẹ́ ó ṣẹ̀mí nílùú yìí. Bẹ́ẹ̀ náà tó bá bí obìnrin, ẹ lọ rí mọ́lẹ̀. Àwọn ẹjọ́ yìí ni wọ́n ń rò fún Ànábì Musa pé wàhálà yìí pọ̀, báwo la ṣe fẹ́ wá ṣe? Wọ́n wá ní kọ́ọ̀là.
قال عسى ربكم أن يهلك عدوكم.
Ànábì Musa wá ń sọ fún wọn pé ẹ mọ wọn Ọlọ́run gbà lérò ni. Wọn Ọlọ́run gbà lérò náà ni pé anjú halika.
عسى ربكم أن يهلك عدوكم.
Ọlọ́run fẹ́ pa àwọn ọ̀tá yín, Ọlọ́run fẹ́ pa wọ́n rẹ́, ó fẹ́ pa wọ́n run. Béèyàn bá ti ń bá gbèsè ayé bọ̀ tí ìnira wá ń lékún ìnira, tó ń túmọ̀ sí pé bí ìnira bá ti wá pọ̀ tó ń gorí ara wọn, ìtúsílẹ̀ fẹ́ dénú. A gbọ́dọ̀ wá nítorí nǹkan yìí ń le ni o, ó ń le kókó ni o, kéèyàn wá jáwọ́ àbí kéèyàn wá sáyìn, rárá o, ìtura fẹ́ dé ni. Ẹ wo bí Nàìjíríà, wo bí tí Nàìjíríà wá délé ní, wọ́n ní dọ́là ó di 1,008, 17, ó di kíní kan ní ìsinyìí èlò lódì, ó ti di 800 naira. Ó lọ òkè tẹ́lẹ̀ ni, ẹ̀rù wa ń ba gbogbo ayé pé kí ni fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà. Bó ti wá le tó, ẹ̀wọ̀n bọ́lá ti bá dá padà sẹ́yìn. Àṣé tí nǹkan bá ti wá le, ohun Ọlọ́run fẹ́ ṣe náà ni pé yóò padà wá dẹ nǹkan náà kó di rọrùn.
أن يهلك عدوكم ويستخلفكم في الأرض.
Ànábì Musa ń sọ fún wọn pé Ọlọ́run fẹ́ pa wọ́n rẹ́ ni. Wọ́n yẹ síta khalifakum. Ọlọ́run wá fẹ́ fi ẹ̀yin rọ́pò, ó fẹ́ fi ń ṣe khalifa lórílẹ̀ ayé, ó fẹ́ lò yín ní ẹni tí ó padà máa wà lẹ́yìn wọn.
يستخلفكم في الأرض فينظر كيف تعملون.
Ta'amalu fayanzuru kayfa ta'malu. Ọlọ́run náà fẹ́ ọbẹ̀ náà ṣe fẹ́ ṣe ní o. Ṣé ẹ máa ṣe déédéé àbí ẹ̀yin náà fẹ́ balẹ̀ jẹ́ báwọn Fáráò ṣe ṣe ni? Ọlọ́run fẹ́ wo ìṣe tiyín náà. Tẹ́ ẹ bá ṣe déédéé kẹ́ ẹ padà wá rẹ̀ sọ Ọlọ́run gbà. Bẹ́ẹ̀ bá wá yapa, tẹ́ ẹ ní ẹ̀yin náà fẹ́ ṣe ohun táwọn Fáráò ṣe, ohun tó tọ́ sí wọn níyà déédéé bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ́nbẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ó padà wá tọ́ sẹ́yìn náà.
ولقد أخذنا آل فرعون بالسنين ونكس من الثمرات لعلهم يذكرون.
Wàlàkàdé àkázínà la Fìràáúnà.
آل فرعون
Ọlọ́run nígbà tá a gbá àwọn ọmọ ọ̀jọ́ Fáráò mú
بالسنين
bìsínínà, a padà bí sí ní bẹ̀rẹ̀ sí ní dí ọjọ́ orí wọn kù. Ẹni tó yẹ kó lọ bí 100 ọdún láyé, ajá wálẹ̀, ní wọ́n ń dẹni tó ń lo 50 years, ó ń dẹni tó ń lo 20 ọdún, nǹkan wọn ń kọlù wọn, wọn ògùn lẹ́mìí mọ́. Ọlọ́run nígbà tá a gbédé wá bá wọn, wọ̀náksín,
ونكس من الثمرات
gbogbo àwọn èso igi míì bí igi mọ́ngòrò bá máa so, yóò máa so bí ẹgbẹ̀rún lórí rẹ̀. Àwọn Ọlọ́run wá gbàdán wòde, àwa ní kígbe igi tó ti ń so ẹgbẹẹgbẹ̀rún kó máa padà máa di ohun tí ó máa so ẹyọ kan ṣo péré.
لعلهم يذكرون.
Yazaka. Ọlọ́run bóyá wọ́n á ti ẹ̀rántí ìdẹ̀ra àwọn Ọlọ́run lórí wọn, bóyá wọ́n á máa ronú àwọn Ọlọ́run bá a ti tóbi, bá a ti tóbi lọ́lọ́run, bóyá wọ́n á lè ṣe dáadáa.
لعلهم يذكرون. لعلهم يذكرون.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n lè nígbàgbọ́. Yẹta azúnà fọyúmínú, bóyá wọ́n á tiẹ̀ nígbàgbọ́ sí Ànábì Musa, wọ́n ní wọn ò ní.
وإذا جاءتهم الحسنة قالوا لنا هذه.
Ọlọ́run wá ń sọ fún Ànábì wa Muhammad, ó ní fa ìdájá àtúhùn
إذا جاءتهم الحسنة
tí dáadáa bá wá dé wá bá wọn, táwọn Ọlọ́run táwọn dáadáa bá wọn, tí gbogbo nǹkan dùn, arọ̀ wọn lọ́rọ̀, wọ́n ró ń jẹjẹ, wọ́n rí mu, wọ́n ráṣọ wọ̀, wọ́n ṣe gbogbo bùkátà tí wọ́n fẹ́ bíà, wọ́n rí gbogbo ẹ̀ ṣe.
قالوا حسنة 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 حسنة. جاءتهم الحسنة قالوا
Tó bá ti wá dé, wọ́n wá ní ìlànà àzìhì, ẹ̀tọ́ anẹ́tọ̀ sí, àwa la ní anẹ́tọ̀.
لنا هذه.
Ẹ máa wọn kèfèrí o, ẹ máa wà nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹ̀tọ́ wa ní kọ́ ló ń ṣe fún wa.
Wọ́n bá ti dá tán.
Ẹ nígbà tó bá ti dá, ẹ̀tọ́ wa ní, ẹ̀tọ́ wa ní anẹ́tọ̀ lórí ẹ̀. Kò sẹ́ni tó ní àdéhùn pẹ̀lú Ọlọ́run o. Kò sí Ọlọ́run, kò sí àdánwò tọ́lọ́run ò lè gbédé. Ó lè dùn lẹ́ni, má nẹ́tọ̀ rẹ ni o. Tó bá wá korò lọ́la ń kó ẹ̀tọ́ ta wá ni.
الله الله
Tó o bá ní ó dùn ló ṣe mọ̀ pé ẹ̀tọ́ mi ni kó dùn. Tó bá wá korò, tanu fẹ́ ní ó gbé kíkorò wá bí òǹṣọ́lọ́run. Inna ma'al usri yusra. Méjèèjì jọ ń rìn ni o. Méjèèjì jọ ń rìn ni. Bílùú wa Nàìjíríà ṣe délé ni Ọlọ́run ni.
Kò sẹ́ni lè febi pa èèyàn láì jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ febi ó ní èèyàn lára. Wọ́n ní ebi Tinubu, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Tinubu ò níbi tó fẹ́ fi pa wá, torí kó tó délé ayé kí wọ́n tó bí bàbá tó bí Tinubu ni wọ́n ti ń jẹun láyé.
الله.
Tóun bá wá débẹ̀ lẹ́ni tọ́ni nǹkan ṣẹlẹ̀, Ọlọ́run ni o, Ọlọ́run ni o.
قالوا لنا هذه.
Wọ́n máa ní eléyìí ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ wa ni, àyínẹ́sítà akọ́hà wọ́n lẹ́mí òṣùkúrú bó ṣe wá rí yẹn náà, wọn ò tún dúpẹ́ fọlọ́run o.
و الله.
Wọ́n á dúró lórí pé ẹ̀tọ́ wa ni, ó ní láti ṣe fún wa ni. Wà ń tẹ̀sùn bù ú.
وإن تصبهم سيئة
Bí ìdàkejì bá wá dé wá bá wọn, àìríjẹ àìrímu wá ní wọ́n lára, wọn lálàáfíà sẹ́yìn àtù.
تصبهم سيئة تصبهم سيئات
Gbogbo àwọn ọmọ wọn ni wọn rí dáadáa ṣe.
تصبهم سيئات
Onírànà nǹkan ló wọ́n ń kọlù wọn, wọ́n wá sọ pé yàtàyà jọrù.
يتطير بموسى
Wọ́n wá fi kọ́ ànẹ́bì Ọlọ́run lọ́rùn ànẹ́bì wọn ní ànẹ́bì Musa ló fi léyìí o, ànẹ́bì Musa ló fà á lé wa lórí o.
يتغير يطير بموسى ومن معه.
Wọ́n mọ̀ ní máa o àti gbogbo àwọn tó gbà fún ànẹ́bì Musa ni wọ́n kó àdánwò ìdé wá bá wa.
الله إنما طائرهم عند الله.
Innama Ọlọ́ni ẹ̀rí gbogbo ohun tó dé wá bá yìí pátápátá nínú ìrìn àtìgbádùn ọ̀dọ̀ àwọn Ọlọ́run ló ti wá.
الله. ولكن أكثرهم لا يعلمون.
Ṣùgbọ́n walakin aktharuhum, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn mọ̀ pọ́lọ́hun ló ń dára, ni wọn mọ̀ pọ́lọ́hun ló ń ṣoore.
لا يعلمون. ولكن أكثرهم لا يعلمون.
Aktharuhum la àìmọ̀ ló sún wọn débẹ̀. Abíọ́lọ́wọ́n ọba lékí ọlọ́ọ̀bá láàánú jùlọ. Ìlú wa Nàìjíríà ọlọ́májò ó bàjẹ́ o.
الله.
Ìlú wa Ogun State ọlọ́májò àmọ̀nira níbẹ̀ o. Bàbá wa lẹ́ẹ̀kan sí tí wọ́n ṣe olùgbọ́wọ́ ètò yìí, bàbá wa àwọn ọmọ rẹ̀ àgbẹ̀ntẹ́ ń ṣeré tí wọ́n jọ wọn, bàbá wa Yunus Gbọ́láhàn Muhammad Awwal, ọlọ́máṣàbá kẹ́ bàbá náà, ọlọ́máṣàbá wa gẹ̀ wọ́n, ọlọ́máṣàbá wa foríjì wọ́n. Ilé bàbá wa Muhammad Awwal ọlọ́májò ó bàjẹ́, ọlọ́májò ó dàrú. Ìjọ wa mọ́sálásí wa ní Òwúdọ̀tún ọlọ́májò ó bàjẹ́ o. Gbogbo àwọn olóyè wa, gbogbo àwọn ìyá wa lápapọ̀ kò ní bàjẹ́ fún yín o. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa the grand chief imam, Ọlọ́run ò ní jẹ́ kó sú ẹ̀yin náà. Gbogbo àwọn àfáà Ọlọ́run yóò bá dúró tì yín. Ọlá la ilaha illallah, ọlá amínà.
Àmín. Adúpẹ́ f'Olúwa.
Olúwa bá
Tọ́pẹ́yẹ tọ́pẹ́yẹ ló
lọ́pẹ́ yẹ
Ó kà wá kẹ́rù rẹ̀ tó mọ̀nà kó má ṣì wá.
lọ́nà láéláé.
Ramadan ti dé, oṣù àpọ́nlé. Ahlan bishari sọ́ìmí, shaharun liqawmil hashimi.